Tọrọ àforíjì lọ́wọ́ Davido látàrí àwàdà tó ṣe nílùú Warri tó tàbùkù olórin náà.
DJ, that song wey you play just now, no play am take introduce me again o. No, I know wetin I dey talk about. Say I'm unavailable. You not dey available. People get belle like that.
Gbajúgbajà adẹ́rìn-pọ̀ṣónú Ayọ̀ Mákùn tí gbogbo ènìyàn mọ̀ sí AY ti tọrọ àforíjì lọ́wọ́ òǹkọrin Afrobeat Davido fún ṣíṣe àwàdà tó bu ẹnu àtẹ́ lù ú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti ṣe àtakò AY látàrí fọ́nrán kan tó ṣẹ̀ṣẹ̀ gba orí ayélujára nígbà tó ń sọ fún DJ wípé kí ó má ṣe fi orin Unavailable pòun síta mọ́. Bákan náà tó sọ wípé báwo ni ẹni tó ń kọrin Unavailable ṣe máa wà available láti fún ọ̀pọ̀ obìnrin lóyún lọ. Ààrẹ nígbà tó mẹ́nuba àwọn tó bí ọmọ fún un tí wọ́n ń pè ní baby mamas. Ní ìdáhùn sí èébú àti ẹ̀sìn tí àwọn olólùfẹ́ Davido fi kàn án, AY bọ́ sí ojú ìwé Instagram rẹ̀ ní àná ọjọ́ Àìkú láti tọrọ àforíjì lọ́wọ́ Davido, tí ó sì ṣàlàyé wípé àwàdà lásán lòun ṣe. Òun kò lérò pé àwọn abólódefọ̀ lójú orí ayélujára yóò dán ẹnu mọ́ lọ́nà àìtọ́. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.